Ẹ̀yin olólùfẹ́ mi, Bàbá Fálànà ti sọ̀rọ̀ o. Bàbá Fálànà ti sọ̀rọ̀. Lọ́ọ̀yà àgbà yẹn tí gbogbo wa mọ̀ sí Bàbá Fálànà, wọ́n ti sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi àti ọ̀gá principal tí àwọn ìjọba tí wọ́n tì mọ́ Agodi látàrí ìṣẹ̀lẹ̀ Stanbic tó ṣẹlẹ̀ ní Ìbàdàn. Bàbá Fálànà ti jáde o, wọ́n ti sọ̀rọ̀. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé àwọn èèyàn wọn tiẹ̀ fi taratara gba ọ̀rọ̀ ti bàbá yẹn mọ́ látàrí nǹkan tí bàbá yẹn ti ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a ò nítorí wípé wọ́n ti hùwà tí kò dáa ní ibì kan kọ́ndẹ̀ tó wá sọ̀rọ̀ tá a mọ̀ wípé ó make sense, ó mọ́gbọ́n wá, àti pé bó ṣe yẹ kí ó rí òun náà ni wọ́n sọ yẹn. Nítorí nǹkan tó ti ṣe sẹ́yìn, ká ní àní listen sí wọn. Bàbá yìí sọ̀rọ̀ gan o. Bàbá yìí sọ̀rọ̀ gan látàrí ọ̀nà tí wọ́n gbà tí wọ́n fi ti àwọn Alhaji Hamzat Oríyọmí mọ́lé àti Queen Naomi pẹ̀lú ọ̀gá principal iléèwé tí wọ́n lo fẹ́nu yẹn. Bàbá Fálànà ní wọ́n ṣe arrest wọn yẹn tán, arrest àwọn ọ̀gá Oríyọmí àti Naomi àti gbogbo wọn tó tì mọ́lé yẹn. Bàbá Fálànà ní kò sí nǹkan tó bá dì mbẹ̀, pé ó wà nínú òfin pé tírú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀, kán arrest àwọn tí wọ́n organize nǹkan yẹn, pé but gẹ́gẹ́ bí òfin tún ṣe sọ, òfin ò ní kán tì wọ́n mọ́lé. Òfin ní ẹ arrest wọn, ẹ ṣáàjì wọn sí court, kí wọ́n dẹ̀ gbà bail wọn, kọ́ máa wá ti ilé jẹ́jọ́. Òfin ní ìdí tí wọ́n ṣe lè gba bail wọn ni wípé, number one, gbajúgbajà ìlú mọ̀ọ́ká òun ni wọ́n. Wọn ò ń ṣe ẹni tí ó lè sá kúrò ní ìlú Nàìjíríà. Ṣé Queen Naomi ló fẹ́ sá ni, àbí ọ̀gá Oríyọmí tó ní investment ní Naija? Níbo ni wọ́n fẹ́ sá lọ? Àti pé kí ló fẹ́ mú wọn sá lórí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn tí kò kì í ṣe pé àwọn ni wọ́n tẹ àwọn ọmọ pa? Wọ́n ní kò dẹ̀ sí bí ilé ẹjọ́ ṣe máa gba bail wọn náà gẹ́gẹ́ bí òfin tó wà lábẹ́ òfin, pé wọ́n máa gba onídùúró fún wọn. Onídùúró gan tó máa gbà fún wọn, ẹni tó mọ̀ pé kò lè sá lọ ni, ẹni tó mọ̀ pé ó nífọ̀n tó ní èékánná ní ìlú Nàìjíríà ni. Wọ́n ní ẹni tí wọ́n ní ẹ̀tọ́ àti tìmọ́lé, òun ni ẹni tó mọ̀ wípé kò lẹ́bí, kò lára, kò léèyàn, tó bá fi sílẹ̀ ó lè sá lọ at any time, tí kò síbi tó fẹ́ wá sí. Wọ́n nírú àwọn èèyàn bẹ́ẹ̀ ni òfin sọ pé kí wọ́n tì mọ́lé. Títì mọ́lé tó dẹ̀ tì mọ́lé yẹn náà, kò sí kí bí a kàn fìyà jẹ, kàn tì mọ́lé láti máa wá jẹ́ ẹjọ́ bọ̀. Tó bá jẹ́ wípé ẹni tí wọ́n mọ̀ wípé ó nífọ̀n, ó ní èékánná, wọn ò lẹ́tọ̀ọ́ àti tì mọ́lé. Kódà tẹ́ bá wá ní lérò pé bóyá àbí wọ́n máa sá lọ, ẹ̀ẹ́dẹ̀ gba passport wọn tí a mọ̀ sí ìwé ìrìnnà, ẹ̀ẹ́dẹ̀ gbà lọ́wọ́ wọn. So Bàbá Fálànà ní kò lẹ́tọ̀ọ́ bọ́n ṣe tì wọ́n mọ́lé yẹn, bí ìgbà tá a bá sọ wípé wọ́n kàn mọ́mọ́ tí politics bọ́ ni. Wọ́n wá ní nídàkejì ẹ̀wẹ̀, wọ́n ní kò ń ṣe ọ̀gá Oríyọmí àti Queen Naomi àti ọ̀gá principal nìkan òun ló yẹ kí wọ́n tì mọ́lé. Wọ́n ní àwọn ọlọ́pàá DPO tó ń control gbogbo agbègbè yẹn, ó yẹ kó ní ẹjọ́ jẹ́. Commissioner of police, ó yẹ kóun náà answer sí query yẹn. Minister of kíní kan affairs, whatever whatever, wọ́n ló yẹ kí òun náà kó answer sí, because nígbà tó bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, wọ́n ní wọ́n mọ̀ gbọ́ wípé gbogbo ibi tó yẹ kí Queen Naomi lọ, pé gbogbo bẹ̀ ló lọ. Kódà gan wọ́n ló tún dé police station tán dẹ̀ fún ní go ahead. Wáyé tí wọ́n ṣe arrest àwọn yẹn? Torí wọ́n ní gbogbo ibi tó yẹ kó dé, ṣé bí wọ́n lọ sí school náà ni principal school yẹn náà ṣe aláwo wọn, òun ló jẹ́ kán arrest principal school, because wọn kàn lè dédé lọ sí school láláì ṣe pé bóyá wọ́n inform yẹn náà.
Ok, gbogbo àwọn tó kù tán wá inform nǹkan, kí ló dé tí wọ́n arrest àwọn yẹn? Torí wọ́n lè mú gbogbo àwọn tó yẹ kán arrest, wọ́n lè mú wọn. Wọ́n wá ní lábẹ́ òfin, wọ́n ní ní abẹ́ òfin, wọ́n ní Queen Naomi àti ọ̀gá Oríyọmí, wọ́n ní wọn ò tiẹ̀ yẹ kán tiẹ̀ dá sí ètò ààbò rárá àtọ̀. Wọ́n ní immediately tó ti lọ sí police station, tó ti lọ sí ọ̀dọ̀ minister of health or whatever whatever, wọ́n náwọn yẹn ló yẹ kán provide gbogbo ààbò tó bá yẹ kó wà níbẹ̀ yẹn. Wọ́n ní nǹkan tí Queen Naomi kọ́ ní láti ṣe àtọ̀gá Oríyọmí pé ẹ̀bùn tó fẹ́ gbé wá, ó tán. Wọ́n ní tó bá jẹ́ wípé àwọn ọlọ́pàá, àwọn tí wọ́n lọ sọ fún tó yẹ kán sọ fún tán sọ fún, tó bá yẹ pé àwọn yẹn gbé ìgbésẹ̀ ní tó yẹ kán gbé, ó ṣeé ṣe kán ti lọ wo ibẹ̀ yẹn pé, ah, ibi yóò lè gba 5,000 children ni o. Wáyé tẹ́ ẹ̀ ṣe lọ lo stadium? Wáyé tẹ́ ẹ̀ ṣe ṣe bí ọ́ kọ́kọ́ sì cancel ẹ̀ till further notice? Ẹ̀yin lólùfẹ́ mi, ṣe rí i pé ọ̀rọ̀ ń jáde? Ẹ jọ̀ọ́, nítorí tó lọ bó ṣe máa ń bẹ̀yìn náà nìyẹn, ẹ bá mi share fídíò yìí. Ṣe rí irú information yìí? Kò ń ṣe information tó yẹ ká kàn keep sí abẹ́ cupboard wa. Ó yẹ ká circulate ẹ̀ fún gbogbo the whole world kan gbọ́, kí gbogbo wọn lè mọ̀ wípé wọ́n mọ̀ọ́mọ̀ fìyà jẹ ọ̀gá Oríyọmí àti Naomi ni. Ìhun tó tì wọ́n mọ́lé fún yẹn kò lẹ́tọ̀ọ́ kán tì wọ́n mọ́lé fún. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe sílẹ̀ Ilé Global TV. Ẹ̀yin lólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan. Mo rí bẹ́ẹ̀ ṣe ń patronize, mo rí bẹ́ẹ̀ ṣe ń bò mí wìtìwìtì, mo rí bẹ́ẹ̀ ṣe ń subscribe, mo rí bẹ́ẹ̀ ṣe ń comment. Ẹ wò, tí n bá tiẹ̀ ní kí n máa ka gbogbo comment yẹn, mo ka comment yẹn débi kan, orí wa ń fọ́ mi. Mo ní, ah, màá tún continue tí n bá rest díẹ̀. Ẹ̀yin lólùfẹ́ mi, inú mi dùn gan. Ọlọ́run, inú mi dùn gan. This is now we can call ourselves one Nigeria. Tá a bá ń gbèrú information báyìí jáde, kétí gbogbo wa máa ṣí, kí iye gbogbo wa máa là, kó ní kálukú ká máa mọ ẹ̀tọ́ wa, ká máa mọ òfin tó dè wá, ká máa mọ òfin tó tú wa. Ṣé ẹ ti rí i pé àwọn amòfin àgbà òun ló ń sọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ nìyí àti ń gbọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, but now àwa gbọ́ látẹnu right source. Ṣé mọ̀ pé àwọn agbẹjọ́rò tán gbà fún wọn gan nígbà tán dé court, argument tán argue gangan gan nìyẹn kó tó di wípé adájọ́ postpone ìgbẹ́jọ́ sí on the 13, which is Monday tó ń bọ̀ yìí. Ṣé mọ̀ pé ara nǹkan tó ń fà náà nìyẹn tó fi hàn wípé gbogbo àwọn people yìí, wọ́n mọ òfin, wọ́n mọ òfin tó de aráàlú, wọ́n mọ òfin tó de àwọn náà, wọ́n kàn ń lo ọwọ́ agbára lórí wa ni. Ṣé ẹ ti rí ìdí tí a gbọ́dọ̀ dákẹ́? Torí ẹ̀yin àgbà náà lẹ bọ̀ tó tó ṣe bí òwe, ẹni tá a bá dákẹ́, tara wa á bá wa dákẹ́. A ní láti máa pariwo wọn síta, a ní láti máa jẹ́ kó mọ̀ wípé ìyà náà fi ń jẹ wá, ọwọ́ ọlá náà fi ń gbá wa lójú. Ṣé ẹ ti rí sìn? Amòfin àgbà ló jáde yẹn tó ní wọn ò lẹ́tọ̀ọ́ àti tì wọ́n mọ́lé. Wọ́n lẹ́tọ̀ọ́ àti arrest wọn, fine, ó wà nínú òfin. Wọ́n náà wọn ò go against bọ́n ṣe arrest wọn yẹn. Wọ́n arrest wọn, wọ́n dẹ̀ ṣáàjì wọn sí court, wọ́n dẹ̀ gba bail wọn, wọ́n dẹ̀ ń tẹ̀lé lọ jẹ́jọ́. Tí ìgbẹ́jọ́ bá wá ń lọ síwájú, tó bá débi tó yẹ kí adájọ́ ti give final judgement, tó bá ní wọ́n jẹ̀bi ẹ̀sùn tó fi kàn wọ́n, everybody á mọ̀ ńgbà yẹn. But ẹ ṣe bẹ́ẹ̀, ẹ tì wọ́n mọ́lé, tó fi hàn wípé wọ́n mọ̀ọ́mọ̀ fi ìyà yẹn jẹ wọ́n ni. Wọ́n ń lo politics lé wọn lórí. Wọ́n rọrùn wípé o ti ṣẹ̀mí sẹ́yìn, àsìkò àti fìyà jẹ òun ló tó yìí. Bẹ́ẹ̀ gbọ́ngbà tí Ṣèyí Mákindé máa sọ̀rọ̀, ó ní tó bá yẹ pé tàbújá tó ṣẹlẹ̀, Àbújá nìyẹn, tó bá wọn àwọn yẹn, àwọn yẹn lè má take law. Tí Anambra tó ṣẹlẹ̀, I'm less concerned. Ìbàdàn lélẹ́yìí, Ọ̀yọ́ náà ń pe bíbá yìí, èmi máa take case. Wáyé tó yẹ jẹ́ pé lórí ọ̀gá Oríyọmí àti Queen Naomi ni wọ́n ti fẹ́ take case. Ẹ̀yin lólùfẹ́ mi, ǹjẹ́ ẹ ti rí wípé ọ̀rọ̀ kan ti wà ń bẹ̀? Ǹjẹ́ ẹ ti rí wípé kọ́lọ́fín kan ti wà ń bẹ̀? Bàbá Fálànà òun ló wá jáde ńsìn, ló wá tọ̀ mọ́lẹ̀ sí gbogbo ẹ̀ pé tó bá yẹ pé bẹ́ẹ̀ kúkú ṣe fẹ́ ṣe náà nìyẹn, àwọn tó yẹ kẹ́ arrest pọ̀. Kò ń ṣe Alhaji Hamzat Oríyọmí nìkan ló yẹ kẹ́ arrest, kò ń ṣe Queen Naomi nìkan ló yẹ kẹ́ arrest. Tẹ́ ẹ fi lè involve principal school tó gbà wọ́n láàyè, gbogbo àwọn tó kù tán fọ̀rọ̀ yẹn tó létí ńkọ́? Kí ló dé tẹ́ ẹ arrest àwọn yẹn náà? Ṣe ti rí i pé ó ti lọ́wọ́ òṣèlú nínú, ó ti lọ́wọ́ pé ó ti ṣẹ̀mí tẹ́lẹ̀, Àsìkò àti fìyà jẹ tó, ó ti ṣẹ̀mí sẹ́yìn, àsìkò tí máa gbẹ̀san lára ẹ ti tó. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ kájọ kákọ̀ mú as example, báwo ni àwọn mẹ́jọ àbọ̀ wọn mẹ́fà tó ń ṣe máa involve nínú nǹkan? Torí kálákà Oríyọmí number one, Naomi number two, principal number three, okay, ọ̀gá ọlọ́pàá police station tí wọ́n ti lọ report number four, health ọ̀nà kìíní kan organization tí wọ́n ti lọ report number five. Wọ́n tún dárúkọ àwọn bíi ìpele mẹ́fà sí méje. Kí ni ẹ̀kọ́ ti sápá mi ní orí ni wọn ò lọ arrest gbogbo àwọn tó kù. Oríyọmí pẹ̀lú Naomi nìkan àti principal school, òun nìkan ni wọ́n arrest, because wọ́n ní nǹkan tí wọ́n ṣe yẹn, wọn ò lè ṣe láláì ṣe wípé wọ́n bá fún wọn ní go ahead. Wọn ò lè ṣe láláì ṣe pé ọlọ́pàá gan bá fọwọ́ sí i. Wọ́n dẹ̀ ní gbogbo orin yẹn ní Queen Naomi rìn. Ó dẹ̀ dá mi lójú pé ibi tó tún máa tún settle wọn torí mo mọ̀ pé Nàìjíríà, wọn kì í ṣe nǹkan ọ̀fẹ́, wọn kì í ṣe nǹkan ọ̀fẹ́ o. Nàìjíríà kì í ṣe nǹkan ọ̀fẹ́. Irú police station yẹn, anáwó ń bẹ̀. Irú kíní kan health organization kíní kan yẹn, anáwó ń bẹ̀. Wọ́n ní tó bẹ́ẹ̀ wọ́n bá fẹ́ ṣe dáadáa ni, wọ́n ní ó kọ̀ọ̀lá ló yẹ kọ́ ọlọ́pàá gan ti wà ń bẹ̀. Wọ́n ní kò tiẹ̀ nídìí pé Naomi fún ara ẹ̀ ló ń sọ pé ẹ̀yin ọlọ́pàá o, nǹkan báyìí ní kẹ́ ẹ ṣe o. Ọlọ́pàá wọ́n gbọ́dọ̀ ti mọ iṣẹ́ wọn, especially tó tẹ̀ tó wá gbọ́ wípé ọmọ kékeré ló ń bọ̀ yà. Ṣé wọ́n tún lọ announce? Ṣé bó Oríyọmí announce? Gbogbo wọn gbọ́ announcement yẹn. So kò sí pé bóyá ọ̀rọ̀ tó bò kẹ́lẹ́ ni, kò sí pé bóyá wọ́n kàn déédéé dákíní ẹ̀ ṣe lọ́wọ́ ara wọn. Wọ́n involve àwọn ìjọba ń bẹ̀. Kí ló dé tán wàá arrest gbogbo àwọn ìjọba tó kù now? Àtọwọ́ sọ bẹ́ẹ̀, wọ́n ló yẹ kí governor fúnra rẹ̀, wọ́n ló ti yẹ kó ti lọ pay condolence fún àwọn ẹbí àwọn tó kú. Ààrẹ pé news gbé, ààrẹ pé governor sọ nǹkan bẹ̀. Wọ́n ní bàbá Bọ́lá Ahmed Tinubu tá a mọ̀ sí president of Nigeria today, wọ́n ní ṣe lè yẹ kó gbé available flight, ṣe bí wọn tó ń ṣèjọba lé lórí náà nìyẹn, kó lọ pay condolence. Ọ̀gá àwọn ọlọ́pàá ìṣiṣẹ́ ń jẹ́ IG, wọ́n ló yẹ kóun náà ti débẹ̀. Wọ́n dárúkọ gbogbo àwọn tó yẹ kó ti lọ pay condolence fún wọn bẹ̀. Kò máa sẹ́ni tó lọ lórí pé kò sọmọ olówó nu wọn. Bàbá tẹ̀síwájú pé tó bá jẹ́ pọ̀ ọmọ olówó kan àbọ̀mọ ọlọ́lá kan ó wà nù ìṣẹ̀lẹ̀ yẹn, àwọn governor, àwọn senate, àwọn rep, àwọn gbogbo wọn, wọ́n á ti lọ máa pay condolence bọ̀, torí pé àwọn eléyìí wọ́n jẹ́ ọmọ aláìní, ọmọ àtàpàtà dìde. Èèyàn kan tiẹ̀ sọ, ó ní tọ́ọ̀bà tiẹ̀ lè lọ bá wọn nílé, kán dé announce, ok o, ọlù báyìí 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 o, gbogbo èyí tí ọmọ ẹ̀ ṣaláìsí o, ẹ pàdé wá ń bẹ o, a ní ọ̀rọ̀ tùnú tá a fẹ́ bá yín sọ o. Kí gbogbo àwọn governor yẹn dẹ̀ pàdé níbẹ̀, àwọn ọlọ́pàá, gbogbo wọn, gbogbo wọn dẹ̀ pàdé níbẹ̀, kán dẹ̀ pay condolence fún wọn. Kájà tó pé bóyá ẹ lè lọ sí ilé wọn, ilé wọn ń rùn, ilé wọn ò dáa, torí nísìnyí ẹ̀yin ti wà nípò ọlá bọ̀tẹ́ má gbàgbé pé ẹ̀yin náà ti pass through bẹ́ẹ̀rì agboolé kan, lẹ́yìn náà ti dàgbà, ẹ̀yin náà ti ṣeré iyẹ̀pẹ̀ rí dáadáa. Kò sọmọdé tí ò ṣeré iyẹ̀pẹ̀ rí, kò sọmọdé tí ò pass through ẹ̀ rí. Kátẹ́ wà tó pé ẹ̀ tiẹ̀ wá lè lọ ilé wọn yẹn, ẹni ṣé wọn ò tiẹ̀ lè organize hall kan? And it's true, up to the bá a ṣe ń sọ yìí, àti gbọ́ pé bóyá ẹnìkan nínú àwọn olórí ìlú, àwọn aláṣẹ ìlú, àwọn alákòóso ìlú, wọ́n tiẹ̀ lọ pay condolence. Oríyọmí àti Naomi nìkan lẹ́kọ̀ọ́ ń fúngun mọ́. Ó ti hàn náà, kò dìgbà tẹ́ ẹ bá ṣe sọ. Nínú fídíò mi tí mo wá release léèní ní àárọ̀ yìí, òun ni wọ́n ní Ṣèyí Mákindé pé kò lè sùn. Ó ṣe máa lè sùn? Ó ṣe máa lè sùn? Ẹ̀rí ọkàn ń jẹ, ẹ̀rí ọkàn ò ṣe ní jẹ. Bíbélì ní tí o bá ṣe rere, ara kì yóò yà ọ bí. Gbogbo wọn náà mọ̀ pé kọ́tà àwọn ń ṣe ò dáa, òun là ṣe gbọ́dọ̀ dákẹ́. Ẹ̀yin lólùfẹ́ mi, mo tún bẹ̀yìn lẹ́ẹ̀kan ṣiṣẹ́ àní kí bá mi ṣe fídíò yìí. Ẹ jẹ́ ká máa tú àṣírí àwọn people yìí, ẹ jẹ́ ká máa fẹ̀dí wọn síta, ẹ jẹ́ ká everybody kó máa mọ ẹ̀tọ́ ẹ̀, ká máa mọ nǹkan tó jẹ́ ẹ̀tọ́ wa, ká máa mọ nǹkan tí kò kì í ṣẹ̀tọ́ wa.
Nílùú tá a wà yìí, àti ẹ̀ lẹ́tọ̀ kankan, ọkàn tí ẹ̀ da gbogbo ẹ̀rù mọ́ra lójú àmọ́ right wa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe fídíò yẹn jọ tí yín ò ní bàjẹ́. Ẹni tó yọ ọmọ fún yín kò ní gbé yín lọ́mọ lọ. Ọwọ́ tẹ́ ẹ fi ń ṣí ẹ̀ yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Ẹ bá mi subscribe. Ọwọ́ tẹ́ ẹ fi ń tẹ subscribe yẹn, ẹ ní fi gbọ́mọ sí lágbára Èdùmàrè. Owó lè máa fi gbà. Ẹ ṣí ẹ fídíò yìí, kẹ́ ẹ dẹ̀ subscribe. Ẹ jẹ́ ká tàṣírí wọn. Ẹ jẹ́ ká jẹ́ kán mọ̀ pé àwa náà ti mọ̀ pé nǹkan tó ń ṣe fún wa ò dáa. Ojú wa ti là. Ṣe bẹ́ẹ̀ gbọ́? Òun ni bàbá wa Fálànà tó wá sọ yẹn. Bó tiẹ̀ èdè lè jẹ́ wípé ara wọn náà ni, but ká tiẹ̀ dúpẹ́ pé òótọ́ ọ̀rọ̀ eléyìí ó jáde lẹ́nu wọn. Wọ́n ní wọn ò lẹ́tọ̀ọ́ àti ti Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi, wọ́n ní wọn ò lẹ́tọ̀ọ́ àti tì wọ́n mọ́lé. Tó bá jẹ́ pé ẹ wá fẹ́ lo ọwọ́ agbára yẹn, ó yẹ kẹ́ ẹ lo ọwọ́ agbára yẹn délẹ̀, kẹ́ ẹ dẹ̀ tí gbogbo àwọn tó involve, àtọ̀gá ọlọ́pàá àti Minister of Health àti kíní, gbogbo wọn, ó yẹ kẹ́ ẹ tí gbogbo wọn mọ́lé. Ìgbà yẹn la máa mọ̀ pé yes, ẹ fẹ́ lo òfin. But ẹ tàwọn yẹn mọ́lé, àwọn tágbára yín ká, àwọn tó ṣèyìn tẹ́ fẹ́ fìyà jẹ náà. Ṣèyí Mákindé ń sìn wọ́n ló wá lọ ń bẹ kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ láàárọ̀ yìí, ẹ má bínú sí mi o, bí èmi ṣiṣẹ́ ro ni o, mo rò pé kábíyèsí gan lọ́wọ́ sí ni o. Orí adé, ẹ foríjì mi o. Mo rò pé kábíyèsí gan lọ́wọ́ sí ni because bó ṣe dákẹ́ tó ń sọ nǹkan kan, èmi ò kàn jọ lọ́wọ́ sí ni. Àṣé bàbá náà ń jẹ̀rora nínú pé à Ṣèyí, ó dẹ̀ Ṣèyí fún mi tán, Ṣèyí ó dẹ̀ jẹ́jú mi, Ṣèyí ó dẹ̀ ń jẹ́ kí ìyàwó mi kó dẹ̀ máa ráre nínú ọgbà ẹ̀wọ̀n, because ojú tọrẹ mi, ojú òtí ẹ̀, gbogbo alójújọ tí o kò sí bọ́n ṣe máa pe Naomi tán ní pé Ọọ̀ni of Ifẹ̀ mọ́. Tójú bá dẹ̀ ti ti Naomi, ojú ti ti Ọọ̀ni of Ifẹ̀. Tójú bá ti wá ti Ọọ̀ni of Ifẹ̀, ṣé wọ́n tó wá pèrè ẹ̀ ní governor, sójú ò ti tiẹ̀ ni? Sójú ò ti tiẹ̀ ni? Number one citizen king in Nigeria, ẹ̀dẹ̀ ń fojú ẹ̀ ráre bẹ́ẹ̀ yẹn. Ẹ wá lọ ń bẹ̀bẹ̀, ọbẹ̀ ti gọ́mọ lọ́wọ́, ẹ wá sọ̀bẹ̀ nù. Ṣọ́bẹ̀ ò ti ṣe nǹkan tó fẹ́ ṣe? Ọbẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe, but tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ṣé ibi tọ́rọ̀ yìí ti ń dé sìn? Ẹ lólùfẹ́ mi, I can bet it for you, pẹ̀lú àdúrà tá à ń gbà, pẹ̀lú gbọ̀kànlé tá a gbọ́kànlé Ọlọ́run pé Ọlọ́run á bá wa yọ Alhaji Hamzat Oríyọmí àti Queen Naomi. Ṣé ibi tọ́rọ̀ ìgbédè yìí, èmi sì ní 70 to 80% pé this Monday ọmọ àgbà bail wọn, torí pé kí ni? Ẹ̀kọ́ ti fojú mọ́mú hàn, ẹ̀kọ́ ó ti fojú mímu hàn báyìí. Àṣírí nǹkan tó wà lábẹ́ ọ̀rọ̀ ó ti tú. Tó bá wá kọ̀ tó ń jẹ́ kán gba bail wọn ní Monday, ẹ máa wò, if care is not take, ẹ máa wò, ó lè lead sí wàhálà, ó lè lead sí disaster. Ẹ máa wò, ẹ máa wò, torí ọ̀rọ̀ yìí sìn ó ti circulate. Òun mo ṣe ní kẹ́ ẹ share ẹ̀, ẹ bá mi share ẹ̀, ẹ jọ, ẹ bá mi share ẹ̀ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́. Tó bá wá di Monday, tó bá wá release wọn, tó ń jẹ́ kán gba bail wọn, ẹ̀hẹ́n, ẹ máa jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀. If care is not take, ó máa di wàhálà, ó máa disaster, ó máa dógún, because kí ni? Ó ti hàn sí wípé wọ́n kàn mọ̀ọ́mọ̀ fìyà jẹ wọ́n ni. Tẹ́ bá tẹ̀ fẹ́ mú Alhaji Hamzat Oríyọmí, ẹ ṣe wọ́nà ibòmíì. Ọ̀nà tẹ́ gbà yìí ó tọ̀ṣìírí yín, ó tọ̀ṣìírí yín. Ẹ lólùfẹ́ mi, ẹ a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ bàbá Fálànà tán tú àṣírí àwọn ìjọba pé kò yẹ kán ti Alhaji Hamzat Oríyọmí mọ́mọ́lé àti Queen Naomi. Èmi náà ni mo promise yín pé any information tí n bá ti gbọ́, máa mú wá fún yín. Ẹ òun mo ṣe ní kí n tó sáré wá fún yín ní eléyìí. Ẹ share ẹ kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́, káwọn kí àwọn náà rí nǹkan tí àwọn ìjọba wa tó ń fojú wa rí, ìyàtọ̀ fi ń jẹ wá, kí gbogbo ọmọ Nàìjíríà, kí gbogbo àgbáyé, kí wọ́n rí. Ẹ ṣe gbẹ̀yìn lólùfẹ́ mi, ẹ bá mi share fídíò yìí, kí ẹ bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Gbogbo ẹ̀yin tẹ́ subscribe, mo dúpẹ́ lọ́wọ́ yín. Iná ní tọwọ́ yín, àbùdí ntọ́lókun, àbùdí ntọ́lọ́sà. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe yẹn, ẹ ní fi gbọ́mọ sí agbára Èdùmàrè. Mo tún padà bọ̀. Tí n bá tún rí any information tó máa wúlò fún ẹ̀yin tèmi, mi ò ní hesitate láti mú wa. Ire o,